Ẹ ṣé, ẹ ṣé, Mr. Ogundare. Ẹ ṣé, Mr. Ogundare. Sẹ́yìn Sunday Igboho òun, Sunday Igboho ti Kútọ́nù, Sunday Kútọ́nù lòun. Àmọ́ Sunday mi ti wà lẹ́ẹ̀ báyìí. Ẹ gbàgbé, kò ẹ dámì àyà Sunday Igboho. Sunday Igboho, àmọ́ Sunday Igboho, Sunday ti àmọ́ Sunday ti Sunday, àmọ́ Sunday ti pọ̀ lẹ́ẹ̀ rẹpẹtẹ. Tàyè Sunday Igboho.
Mi like ẹ o. Àwọn nǹkan tẹ́mi ò like lélẹ́yìí o. Má máa pe Sunday Igboho Kútọ̀nù mọ́, má máa pe Sunday Kútọ̀nù, má máa sọ pé Ìgbòho Kútọ̀nù mọ́. Wàá ní Ìgbòho idán gangan, wàá ní Sunday idán gangan, Sunday Ìgbòho gangan ní idán. Ó palẹ̀ tí ó tí gbọ́, ó ní àti kúrò Kútọ̀nù. Ó lóun ò kì í ṣe Sunday Kútọ̀nù mọ́, òun ti Sunday International, Sunday Germany. Máa fi Germany sí mi láìkẹ́ mi láìkẹ́. Èmi gbádùn pàrọ̀ message yìí yẹn, ṣùgbọ́n wá bá mi nísìnyí, ó yẹ gbé Kútọ̀nù kúrò. Ìgbòho, kí lẹ fẹ́ sọ̀rọ̀ ayé dìgan òòṣà àbálàjọ tó ń pè yín lóòṣà, ẹni oríṣà tó dà. Ajíṣe bí Ọ̀yọ́ láàrí, ìwòran Ọ̀yọ́ kan kì í ṣe bí baba ńlá baba ẹnìkan kan. Ó rí ó ní àìmọye Sunday Ìgbòho ló wà lẹ̀. Ṣó wá rí pé Sunday Ìgbòho kò tún ṣe ẹgbẹ́ bàbá tó bí ìwọ tó ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́? Ìyẹn bàbá tó bí ẹ, bàbá tó bí bàbá bàbá ẹ, kì í ṣe Sunday Ìgbòho yẹn, kì í ṣe ẹgbẹ́. Dá padà, Sunday Germany jàre, kì í ṣe ẹgbẹ́. Wàá ní kí ni reason? Ebúkọ̀ àlàyé ọ̀rọ̀ ni. Ó ní àìmọye Sunday Ìgbòho ló ti wà lẹ̀ tó jẹ́ sí wípé ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ ṣe bíi ti Sunday Ìgbòho, tó fẹ́ dàbí Sunday Ìgbòho. Ìwọ náà fọ́ ó rí, ó sọ wípé àìmọye ló fẹ́ dàbí bàbá bàbá tó bí bàbá tiẹ̀, kò tí kàn wọ́n o. Tó jẹ́ sí wípé bàbá tó bí bàbá tiẹ̀ àti bàbá ẹ̀, wọ́n lórúkọ nílẹ̀ Yorùbá, wọ́n kàn wá ṣáá. Èèyàn tó bá ní akíkanjú èèyàn, olóríire èèyàn lèèyàn máa ń bá jórúkọ. Tí bàbá tó bí bàbá tiẹ̀ àti bàbá ẹ̀ tó bá jẹ́ pé wọ́n rìn re, wọ́n sọ re. Tó bá jẹ́ pé wọ́n sọ re ní tán lórúkọ ni, ọmọ gbàgbé òṣì. Àìmọye ló máa fẹ́ jórúkọ bàbá ẹ̀. Ó rí pé ìwọ gan o ò lè fi orúkọ bàbá ẹ̀ proud. Ó ní àìmọye Sunday Ìgbòho ló wà lẹ̀ tó jẹ́ wípé ìwọ gan confirm wípé idán gangan, Ìgbòho idán gangan. Ẹ́ mo kíyín kíyín, mo kíyín kíyín ò, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi, ṣé ó jọra wọn? Dára rest ni o. Wàhálà yẹn pọ̀ láti bí over 2 years lórí Ìgbòho tó ti wá wà láyé tiwọn tí mo rí pọ́n ṣáyé wọn bẹ̀. Èmi gan mo ṣe kí ni, mo bẹ̀rẹ̀ gan, mo ní kémi náà rí láti díẹ̀ nàbí kí lẹ fi ara ń fẹ́ sí ni, kò lè easy, kò yí ọ̀pọ̀lọpọ̀. Ṣé ń gbọ́? Ó yẹ ẹja àgbọ̀ lọ. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí gbọ́, àìmọye Ìgbòho ló ti wà ńlẹ̀. Sunday Kútọ́nù kò ń ṣe Sunday Kútọ́nù mọ́, Sunday International, Sunday Germany yé ó bá ẹ ti ẹ̀ dúró. Ó ṣàkílẹ̀ fẹ́ sọ̀rọ̀ ayé dì gan-an. Ẹ kàn ń lọ from one country to the other ni. Kò dẹ̀ síbi tẹ́ kò sí country, orílẹ̀-èdè tẹ́ bá dé báyìí tí wọ́n kì í dààmú lára. Àwa ti Germany gan ó pọ̀ létí, àwa gan ó kàn sọmọ́ra wọn ni Ọlọ́run.
Ọmọ àlè Sunday Igboho ni, kì í sọ ọmọ àlè Igboho ni, kì í ṣe original Sunday Igboho. Ọmọ àlè Igboho lòun tiẹ̀. Òun ṣe original Sunday Igboho.
Ẹ má mi ní orí.
Ẹ̀yin
Ẹ fẹ́
Mr. Ogundare, ẹ̀yẹ kí wọ́n lọ sí Ìgbòho, kí wọ́n béèrè, kí wọ́n fà bẹ́ẹ̀ wà kí yẹ búra yìí kó bẹ́ẹ̀ bàbá ẹ̀tọ́ wà ń gbòho tó bí fún.
Ẹ yò. Ìwọ ló máa lọ bá wa ṣe.
Ẹ̀yẹ ní kí wọ́n mú lọ sí kọ́ kí ọkọ̀ ìyá ìpàṣẹ ti kú, ìyá ti kú, ìyá ti kú.
Ó mọ bí tí màmá lọ, ìwọ náà ló máa bá wa lọ bẹ̀yẹn lọ ṣe DNA yẹn o. Ìwọ tó discover ipò máa lè Ìgbòho ni, ìwọ náà ló máa lọ bẹ̀yẹn tó máa lọ discover.
Sábà wọlé dáadáa ló pé kì í ṣe bàbá Ìgbòho, kì í ṣe wọn Ìgbòho, ọmọ àlè Ìgbòho ni. Tẹ́fọ́ wọlé dáadáa, ẹ ọmọ àlè Ìgbòho ni, kì í ṣe original mọ̀ Ìgbòho, ọmọ àlè Ìgbòho ni. Ẹ ká pè Sunday Ìgbòho lẹ́yìn ká pè Sunday Kútọ́nù. Aláwọn àtàlẹ́ àwọn alálẹ̀ ti lé lọ Kútọ́nù, ọlálẹ̀ ti lé àwọn gbogbo àwọn.
Mi láìkẹ́ o, ó mà tún ti kúrò Kútọ́nù, wọ́n tún lè dé alálẹ̀, tún lè wá sí international Germany. Tó bá lọ fẹ́ gbèlú òyìnbó, tó bá ń gbọ́ pé o kúrò ní Nàìjíríà, bó kúrò láfíríkà, tó bá ń gbọ́ pé mo wà nílùú òyìnbó, mo ń gbé ìlú òyìnbó, Jámánì wà lára ìlú òyìnbó. Gbàgbé adára wa mọ̀, gbàgbé ọ̀rọ̀ orúkọ country yìí. No, Jámánì ní gbogbo Europe yìí, German kò pé méjì. Ìyálà ìyá anybody. Ó tutù bẹ̀bẹ̀ tó tutù níta ni, ó gbóná jẹnjẹn nínú. Ariwo òṣè lọ́dọ̀ tiwa ò láláwo ṣe. Ẹ ti ẹ̀gbọ́n náà, kí ni mo ti ń wí? Ẹ̀yin èèyàn mi, èèyàn tó ní àwọn àbẹ́yí, kí ló wí? Ẹ jẹ́ àpadà gbọ́ kí lè rí kíní play dáadáa. Ẹ má bínú.
Ẹ ṣé, Mr. Ogundare. Ẹ ṣé, Mr. Ogundare. Sẹ́yìn Sunday Igboho, Sunday Igboho ti Kútọ́nù, Sunday Kútọ́nù lòun, àmọ́ Sunday mi ti wà lẹ́ báyìí. Ẹ gbàgbé kò ní tábìlì Sunday Igboho, Sunday Igboho àmọ́ Sunday. Ẹ ṣé, Mr. Ogundare. Ẹ ṣé, Mr. Ogundare. Sẹ́yìn Sunday Igboho, Sunday Igboho ti Kútọ́nù, Sunday Kútọ́nù lòun, àmọ́ Sunday mi ti wà lẹ́ báyìí. Ẹ gbàgbé kò ní tábìlì Sunday Igboho.
Kò tiẹ̀ mépèdè. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe bẹ́ẹ̀ ti gbọ́ wọn láìmọye Sunday Igboho tó jẹ́ pé ají ṣe bí Ọ̀yọ́ láàárín Ọ̀yọ́, kì í ṣe bí bàbá aláìnìkankan. Ó ní àìmọye Sunday Igboho ló ti wà lẹ̀. Ẹ wá, ẹjẹ́ àsáré débi pa. Mo ń bọ̀. Ṣebí gbogbo wa la jọ gbọ́n sí. Ó ní àìmọye Sunday Igboho ló ti wà lẹ̀ tó jẹ́ pé àwọn jagunjagun, àwọn ọmọ wọ́n ti pọ̀ ńlẹ̀. Ẹ ti ráyé, ó yá, ẹjẹ́ àgbélé.
Wọ́n bá fi ọ̀rọ̀ yẹn tó àwọn agbófinró létí gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ ní ìjọba ìbílẹ̀ Ìwájọwà, láti fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí. Àwọn ọlọ́pàá sì pe àwọn agbọ́n tí ọ̀rọ̀ kàn. Wọ́n sì pè wọ́n, wọ́n sì jọ sọ̀rọ̀ ní tùbínùbí láti pé bí wọ́n ṣe fẹ́ san owó oko tí wọ́n bàjẹ́. Ṣùgbọ́n kò tọ́jọ́ bẹ́ẹ̀ ló tójọ́ kejì sí ìjọ́ kẹta, ẹni tí wọ́n jẹ oko rẹ̀ tó wá fẹjọ́ sùn àwọn agbófinró, báwọn Fúlàní yìí ṣe lọ́ọ́ ka mọ́nú oko nìyẹn, wọ́n sì pa á ni wọ́n pa á lójú ẹsẹ̀ nínú oko báwọn. Tó ẹni tó wá jẹ́ fámìlì ọ̀họ̀rí yìí, nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tó fi táwọn agbófinró létí pé tó káwọn tiẹ̀ lọ ibi tí òkú wà, káwọn lọ fi ibi tí òkú wà, pé káwọn tiẹ̀ gbé òkú yẹn. Gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, níbi tí ẹnìyàn náà bẹ̀rẹ̀ pé tó wọ́n fẹ́ gbé òkú ẹni tí wọ́n pa, bẹ́ẹ̀ ni wọ́n tún dáhùn lára ẹnìyẹn náà, wọ́n tó pèlè kò di méjì bí. Tó wọ́n bá lọ sí ìgboro, wọn lọ sọ́dọ̀ àwọn agbófinró pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn, àwọn fìjìláńtẹ́. Àwọn náà máa lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Kódà wọn ò tiẹ̀ tí àwọn tó jẹ́ agbófinró yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò tí bọ́lẹ̀ lórí machine kan fífi ìbọn dá wọn lóhùn. Gẹ́gẹ́ bí nǹkan tá à ń gbọ́, wọ́n tó pa fìjìláńtẹ́ méjì tó jẹ́ ọmọ bíbí ìlú Ìwéré-Ilé. Yàtọ̀ fẹ́lẹ̀ yìí, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, wọ́n tún pa sọ́jà kan. Gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, nítorí pé gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, wọ́n ní wọ́n tún pa sọ́jà kan. Nítorí náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní ìlú Ìwéré-Ilé láti àárọ̀, ẹni tẹ bá rí kẹbi kẹpẹ ìlú Ìwéré-Ilé lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ lè jáde láti àárọ̀, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ń lórí ọ̀fẹ́ láti máa yọjú síta ní ọwọ́ ìrọ̀lẹ́ yìí ni. Ṣé rí ọ̀rọ̀ àwọn Fúlàní, a máa sọ ní gbogbo ìgbà yìí pé ewúrẹ́ ò sọ pé òun ò ṣe ọmọ ìyá àgùntàn, ṣùgbọ́n àgùntàn ló sọ pé ìyá òun ò bí dúdú. Tẹ́ ò bá gbàgbé, ní ọdún tó lọ, ó lọ bí ọdún tó lọ àti year before the last, a wà nílùú Ìwéré-Ilé. Ìlú Ìwéré-Ilé náà ni àwọn Fúlàní ni wọ́n ti gé fìjìláńtẹ́ kan ní ọwọ́ méjèèjì. Tí ẹ bá rántí, wọ́n gé fìjìláńtẹ́ kan yẹn, FGN, wọ́n gé ní ọwọ́ méjèèjì, tó jẹ́ pé látàrí ibẹ̀ àwọn Fúlàní náà ló ṣe léyìn. Lọ́dún tó kọjá lọ, àwa náà lọ sílùú Ìwéré-Ilé níbi tí wọ́n tún pa ọkùnrin kan látàrí pé wọ́n fi màálùú jẹ oko rẹ̀. Ìpètò kí ló dé tẹ̀ ń fi màálùú jẹ oko òun? Ibẹ̀ náà ni wàhálà ti bẹ̀rẹ̀ tí wọ́n tún pa ènìyàn. A lọ sílùú Ìwéré-Ilé, ẹni tó jẹ́ àbúrò ẹnìyẹn, a fi ọ̀rọ̀ wa lẹ́nu wò nígbà náà lọ́hùn. Ṣùgbọ́n lọ́wọ́ báyìí, ohun tó ń ṣẹlẹ̀ nílùú Ìwéré-Ilé lọ́wọ́lọ́wọ́ náà là ń ṣàlàyé fún yẹn, torí pé ìlú Ìwéré-Ilé, àwọn èèyàn ò láǹfààní láti jáde látàárọ̀, pàápàá jùlọ látàná. Ohun tí mò ń sọ fún yìí, àná sẹ́ni náà ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ náà tó wa létí, nítorí pé àwọn ẹlẹ́rìí méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, àṣẹ pé ọ̀kan náà ni wọ́n jọ ń sọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, àwọn army wọ́n ti wà ní ìlú Ìwéré-Ilé látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Tó Gbogbo ìgbà náà ni mò ń máa rántí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Next time tẹ́ bá fẹ́ record àwọn nǹkan, ẹ máa farabalẹ̀ record ẹ̀. Ariwo yẹn ti pọ̀ jù ní background. Ẹ ṣe ó lẹ́tí gbọ́ ẹ̀. Ẹ̀yin èèyàn mi ní Ìwéré Ilé, ẹ pẹ̀lẹ́, mo kí yín o, mo ṣe yín pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Mo ti kọ́kọ́ play voice note kan níbi tí àwọn side ọ̀hún yẹn tí wọ́n ti sọ wípé àwọn ò tiẹ̀ nídìí, ẹ ò nídìí kẹ́ máa pe Ìgbòho mọ́. Wọ́n ní àwọn ti ní àìmọye Sunday Ìgbòho sílẹ̀. Kí ló mọ̀ nípa ipa tí Sunday ọmọ Adéyẹmọ tí wọ́n kó nínú movement Yorùbá Nation, bí wọ́n ṣe bẹ̀rẹ̀? Ṣé o rántí wípé gbogbo ìgbà yẹn ni àwọn Fúlàní darandaran darandaran yìí tí wọ́n kún gbogbo ilẹ̀ wa, tí wọ́n ń pa àwọn èèyàn bọ́n tún ṣe ń ṣe nísìn? Gbogbo ìgbà yẹn lẹ rí tí ọmọ Adéyẹmọ wọgbó lọ láti sọ fún wọn pé ẹ má pa àwọn èèyàn mi mọ́, tó sì ń ṣe ètò ìdáàbòbò fún wọn, tí olóko lè lọ sóko lónìí, tí olódò lè rodò ní gbogbo ibẹ̀ bí Ìbàràpá àti gbogbo ibẹ̀ yẹn. Inú wádùn ayọ̀ wá kún. Kì í ṣọmọ Adéyẹmọ nìkan ló dáràn ilẹ̀ Yorùbá. Mo ní tó bá jẹ́ irú Ìgbòho nìkan ló bí lọ́mọ, ṣé wàá ní kó kú lójú ẹ̀? Bó o bá wá nírú ẹ̀ lọ́kọ tó fẹ́ sílé gẹ́gẹ́ bí aya, ṣé wàá ní kó o fi rúbọ ilẹ̀ Yorùbá? Mo ní tó bá wá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, cousin ẹ̀ àbí àbúrò ẹ̀, àbí ẹ̀ tó kó ipa pàtàkì kan nínú family ẹ̀ nígbò kan ṣoṣo yẹn, ṣé wàá ní kó má fẹ́ rí mọ́? Yorùbá á pọ̀. Ẹ̀yin ará Ìwéré Ilé, ẹ má dúró di ọmọ Adéyẹmọ. Ọmọ Yorùbá ni yín, ọmọ Yorùbá nígbò, ọmọ Yorùbá ni mí. Àjọjú Yorùbá àjúra wa lọ. Ṣebí ká ti protect ara wa, ká protect ilẹ̀ wa ni. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ṣé kò sí àwọn ọkùnrin ní gbogbo Ìwéré Ilé mọ́ ni? Ṣé kò sí àwọn vigilante, àwọn akíkanjú obìnrin? Ẹ ò sí mọ́ ní Ìwéré Ilé ni? Kí la ti ẹ̀ sọ Ìwéré Ilé? Ìbọn lógún ní kíní kan òun ṣẹlẹ̀ ní Ìwéré Ilé la gbọ́ nínú history. Ẹ dìde náà, ṣé ẹ ti sùn ni? Ṣé ẹ dẹ̀ máa lajú kalẹ̀ bẹ́ẹ̀ táwọn Fúlàní máa pa yín tán bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ ń dúró déèyàn tó mẹ̀sáyà tó máa wá gbà yín? Torí àwọn eléyìí báyìí tán sọ wípé àìmọye Ìgbòho ló ti wà ńlẹ̀. Wọ́n ti ní àwọn ọmọ ogun tó ń train, àbí wò ó gbọ́ ni? Ọmọ ogun, attention, to the right, to the left, attention. Ẹ kọ́ ọmọ ogun jáde o. Ṣe bẹ́ẹ̀ fẹ́ ṣe ajíṣe bí Ọ̀yọ́ làárí alọ́yọ́, kì í ṣe bí bàbá ẹnìkan kan. Ìgbòho ò ṣe bí bàbá ẹnìkan kan, ayé tiẹ̀ ló ń ṣe. Nígbà tẹ̀dẹ̀ tí wá kó àwọn ènìyàn ọ̀pọ̀lọpọ̀ jọ tó fẹ́ ṣe bíi ti Ìgbòho, wọ́n nídìí wọn ní Ìwéré Ilé. Ibi tí mò ń lọ jẹ́ ni mo dé yẹn. Màámi, daddy mi, brother mi, sister, àbí kílẹ̀ ní mo wí? Ẹ bá mi drop comment yín sábẹ́ fídíò yìí. Ṣé àwọn Ìgbòho tó láwọn ti ní tó ti lọ bìbà àwọn attention àti gbọ́ wípé ẹ̀ ń kọ́ ọmọ ogun bọ̀, ẹ ti lọ train àwọn ọmọ ogun yín, ṣe bẹ́ẹ̀ fẹ́ dàbí Ìgbòho ni? Ó sì dáa, àwòkọ́ṣe eré ni. Ṣùgbọ́n Ìgbòho òṣojo, Ìgbòho ò lè rí kò kàn sọ ọ̀rọ̀ lórí fóònù kó má múṣẹ. Talk and do lọ́gá tèmi o, bá ní òòṣà na talk and do. Anything wey talk, do am. Ó máa dúró, máa fàyà tí ni ẹ̀yin we die and resurrect. Ibi tá a wà yìí, tó bá fẹ́ kú, Ìgbòho máa ní kí ló ń dún mọ̀ wúrú mọ̀ wúrú nínú igbó? Kí ló ń dún mọ̀ wúrú mọ̀ wúrú? Kó bọ́ síta, kó wá panijẹ, wá panijẹ, kó panijẹ. Tó bá fẹ́ panijẹ, tó bá sì panijẹ, kó o yé dún mọ̀ wúrú mọ̀ wúrú mọ́ wa mọ́tò lọ́ wá bí wọ́n sí, kó lọ́ wá bí wọlé sí, kó wọlé bí àrà. Kò sá fún anything o, ẹrù òbò ṣá o. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ajíṣe bí Ọ̀yọ́ tán ti dàbí tiẹ̀, tẹ́ ti raise wọn, tẹ́ ti ṣe oríṣiríṣi, tẹ́ ti kó wọn lọ fún training, gbogbo ẹ̀, wọ́n nídìí yín ní Ìwéré Ilé. Ṣé bí nǹkan tẹ́ ẹ̀ pariwo lé lórí náà nìyẹn? Tó bá jẹ́ mi lẹ́yìn ni, ó yẹ ká ti máa gbọ́ kóbàkóbà yín ní Ìwéré Ilé, kí àwọn ará Ìwéré Ilé ti máa pariwo yín ní kíkankíkan. Àbẹ́ẹ̀ kì í rí tí Ìgbòho bá fẹ́ lọ ibi tí Fúlàní bá ti ṣe wọ́n lọ́ṣẹ́ tán pé gbà yín. Mo mọ̀ pé yín Yorùbá ẹ̀ pé gbàgbé nǹkan, ṣùgbọ́n èmi wàláì mi gbàgbé.
Má ṣe mi o, ọ̀rọ̀ ó tètè kúrò lọ́pọlọ mi o. Àwọn ọmọ ogun tẹ́ ẹ ti níjọ bíbà, ẹ kó wọn jáde, ẹ bá wa kó wọn lọ sí Ìwéré Ilé. Mo kàn dé rí yín àárín ọjà lẹ́tí lọ ṣe campaign. Kí campaign kó tó ṣẹlẹ̀, àwọn oríṣiríṣi ibi tí wọ́n ti Fúlàní ti ń dà wọ́n láàmú, bí wọ́n ṣe ń dà wọ́n láàmú ní Ìwéré Ilé sìn, Ìgbòho kó àwọn boys ẹ̀, wọ́n lọ bẹ̀, wọ́n lọ protect wọn. Ẹ kọ́kọ́ lọ bẹ̀ yẹn, lọ ṣiṣẹ́ ẹbẹ̀ yẹn, ẹ lọ pe olórí ogun yín. Èyí tẹ̀kan máa sọ̀rọ̀ tìkára tìkára, ẹ máa wọ̀n wọ́n lépè, máa wọn Ìgbòho lépè, máa fi kanra ìtàn máa jẹ́ torí ẹ pé ó lóhùn ò dá yín lóhùn, ẹ lẹ́yìn kò ó ṣe láìfù ẹ̀. Ẹ sì Ọlọ́run dẹ̀ ti ṣe ẹ dúró de Ìgbòho original mọ́. Ẹ ti ní àwọn ajíṣe bí Ọ̀yọ́ Ìgbòho tó lọ bìbà. Ẹ bá wa kó àwọn ajíṣe bí Ọ̀yọ́ yẹn lọ sí Ìwéré Ilé. Tí ẹ bá kó ọmọ ogun lọ sí Ìwéré Ilé, ká ẹ lọ defend wọn. Saheed Ajẹpákó tó péré lọmọ bọ́tà, Saheed Ajẹpákó, tí èmi yìí tí mi ò bá rí ẹ níbi tó jagun dé, tó rí ó wà lára àwọn tó lọ fún training náà. Olórí ogun kan ni ẹ, group ogun kan ni ẹ lọ́dọ̀ yín lọ́hùn. Tí o ò bá kó àwọn ọmọ ogun ẹ lọ sí Ìwéré Ilé, ìgbà tí Ìgbòho wà lé, Saheed Ajẹpákó ó wà lára àwọn tó máa ń tẹ̀lé Ìgbòho káàkiri o. Ẹ máa ń tẹ̀lé lọ wọnú igbó lọ káàkiri. Ẹ sì gba burúkú, ó gba burúkú owó, ó mọ̀ náà. Ṣé ìwọ náà fẹ́ dàbí Ìgbòho ni? Kàn gbé ẹ sórí báyìí, kàn máa kì ẹ, kàn máa sà ẹ, kàn máa ṣe rákàdédé ẹ. Kó ìwọ náà yá lídìí ṣe bí bàbá rẹ ti ń ṣe. Má máa dójú ti ra ẹ, ọkùnrin ni ẹ, àbíṣẹ́kùnrin kọ́ ẹ má jalè ẹkùnrin ká máa rojọ́ òfò àtàdánù lórí kíní ló wà fún ni. Lọ́ọ́ jàre, mi láìkì ẹ̀. Saheed Ajẹpákó, ó yá, sọ fún gbogbo àwọn Ìgbòho tẹ́ ti rèsì sílẹ̀, ó yá, lídìí wọn. Ìwéré Ilé yá lẹ́lẹ́lẹ́. Tí ẹ ò bá lọ sí Ìwéré Ilé, kẹ́ ẹ lọ protect wọn bẹ̀, kẹ́ ẹ lé Fúlàní bẹ̀, kẹ́ ẹ lé wọn wọgbó bí àrà kan wọlé bí àrà, bí Ìgbòho original ti ń ṣe. Ẹ jẹ́ lọ wọlé, kẹ́ ẹ wọlé, kẹ́ ẹ má dùn mọ́ wọn. Bí yín ló ń jẹ́ bẹ́ẹ̀ o, òṣìlẹ̀ ṣe ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìgbòho àná mà ti yàtọ̀ sí tòní. Tìra wọn tìra wọn kan ò mà sí bẹ́ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ gba freedom ni, kò sí Kútọ́nù mọ́. Sunday International wà ní Germany, ìlú òyìnbó. Tó bá jẹ́ Ghana ló lọ, ẹ̀ tún ní ẹ Sunday Ghana. Má jẹ́ kó wá yẹ ẹ lẹ́nu ibi tí Ọlọ́run kẹ́gbòde. Ó lè di next week kó rí ní Canada, á tún di Sunday Canada. Ó ṣàyídán gangan yé. Mo fọ́, mo fọ́. Ìgbòho á tún kúrò ní Canada, ó di Amẹ́ríkà, á tún dìgbò Sunday Amẹ́ríkà. Ẹ máa po sódà jẹ o. Ó bá tún kúrò, ó yí London. Ìgbòho wá ń tọ́ ga o. Ẹni ayé, ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Ọlọ́run kẹ́ máa yìí tẹ̀gọ̀kọ́, ká fi tẹ̀gàn sí, ká yọ tẹ̀gàn kúrò ńbẹ̀, ká áàdì ẹ̀gàn, ká minus ẹ̀gàn. Ọlọ́run kẹ́ òòṣà. Ó ṣiṣẹ́ débẹ̀ ni, kò kàn jókòó sórí social media kó máa ranting, kó máa sọ nǹkan tí kò lè ṣe láyé, kẹ máa ṣe pé pẹ̀lú ìkanra. Ẹ rí pé gbogbo èpè, everything yín, èébú kò tú irun kan. Ẹni ẹlẹ́ni rọra ṣe láìpẹ́ lọ, ó ń gẹ̀ enjoy. Ẹ̀yin wà lẹ́yìn fóònù yín bí tẹ́ ẹ ti ń dún. Ẹ lọ sí Wèrè Ilé. Ìwéré Ilé ń pè yín, wọ́n nídìí help wa. Ìwéré Ilé nídìí help wa. Ọ̀rọ̀ tí ó lè má yé yín púpọ̀, ẹ jẹ́ tún sáré gbé yín débẹ̀. Gbóhùn sókè.
Sunday Igboho, àmì Sunday Igboho, Sunday ti àwọn Sunday ti Sunday, àmì Sunday ti pọ̀ lẹ́ẹ̀rẹpẹtẹ. Tàyè Sunday Igboho, ọmọ àlè Sunday Igboho ni, kì í sọ ọmọ àlè Igboho ni, kì í sọ òrìjínà Sunday Igboho, ọmọ àlè Igboho lówó tiẹ̀.
Ìyẹn ọkàn tí ẹ̀dẹ̀ wá kan àwa. Màmá náà lè sọ fún wa bóyá, torí obìnrin ló mọ bí ẹni tó lóyún fún. Àwọn náà lè sọ fún wa bóyá original ni àbí kò ṣe ọmọ original. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ yìí, ẹ mọ ibi tí wọ́n lọ. Ẹ̀yin láàrán, ẹ̀yin la gbéṣẹ́ yẹn fún. Èló lẹ ní ìdí, a máa fún yín. Ìyẹn kọ́ ni problem, a máa fún yín. A lè times two ẹ̀, a lè triple ẹ̀ gan. Ẹ̀yin lẹ máa lọ bá màmá Mrs Adéyẹmọ, ẹ lọ bá wa confirm wa ń bẹ.
Ẹ but before ẹ̀yin lè máa lọ kẹ́ lọ ṣiṣẹ́ yẹn náà, ṣùgbọ́n àwọn ajíṣe bí Ọ̀yọ́ Ìgbòho tẹ́ ẹ rèsì sílẹ̀, ẹ bá wa sọ fún wọn Ìwéré Ilé yá. Ẹ̀yin èèyàn mi, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ máa bá mi kọ síbi comment section. Ẹ ní àwọn tó ń sọ̀rọ̀ yìí, Ìwéré Ilé nídìí wọn. Tó bá ti pè Ìgbòho nígbà tó wà Nàìjíríà, kò ń dúró ìṣẹ́jú kan, ara bàmí á máa lé ní pé ẹ tún fẹ́ halẹ̀ máwọn ọmọ mi, ẹ máwọn èèyàn mi, ẹ tún gbógun táwọn èèyàn mi, ẹ lè máa ní wọn lára lórí ilẹ̀ bàbá wọn, ayé yín ló máa bàjẹ́, kíríkan kíríkan á lọ bẹ̀. Ẹ̀yin náà ẹ ṣe bí bàbá yín tí ń ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ti ní irú Ìgbòho ni a fẹ́ rí idán gangan. Àwa ti rí idán gangan, àwọn ajíṣe bí Ọ̀yọ́ idán ti yín a fẹ́ rí. Ẹ bá mi kọ síbi comment section, ẹ bá mi sọ fún wọn kí wọ́n lọ sí Ìwéré Ilé. Ṣé ó dìgbà tó bá pa wọ́n tán bẹ́ẹ̀ ni? Mi like ẹ o, mi like ẹ o, mi like ẹ o. Tí ẹ ò bá tí wálé títí tí ogun Ìwéré Ilé yẹn tó jàjàjàjà bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ wọlé bẹ́ẹ̀ yẹn, tí ẹ rí nǹkan ṣe sí, tí n bá tún rí yín tẹ́ ẹ bá tún wúkọ́, tí n bá rí yín tẹ́ ẹ bá tún dún, ṣe ti wá rí pé ọ̀rọ̀ ẹnu kọ́, tètè bọ̀lì kọ́, Ìgbòho ń ṣẹgbẹ́ ìyálà ìyá gbogbo yín. Ọlọ́run ìtì ṣe ẹnu lásán ló fi ń jẹ́ gbó. Ẹ̀yin tẹ́ ń bínú, wọ́n ń pè lórí ìṣà. Ara nǹkan tó fi ń pè lórí ìṣà nìyẹn. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń polongo ẹ̀. Kò ń ṣe pé wọ́n kàn déédéé ẹ̀ṣà ẹ̀ṣà ẹ̀ṣà, wọ́n ṣe máa pe everybody wa náà lóṣà. Ìgbà tẹ̀dẹ̀ ti rí mi yẹn, a fẹ́ rí idán tí àwọn tí yín fẹ́ pa, jíṣe bí Ọ̀yọ́ Ìgbòho tí yín tán fẹ́ pa. Ìgbòho gan fẹ́ ráwọn tó ń bá gborúkọ. Ẹ jọ, ẹ tètè Ìwéré Ilé nídìí yín o. Torí ìgbà tí Ìgbòho ń lọ káàkiri, Ìgbòho ti lóun ò bẹ́ anybody jà, tọ́ba àti joyè kíkà má sọ̀rọ̀ tó. Ẹ̀yin kábíyèsí, èmi sọ̀rọ̀ sí yín, nǹkan kékeré, èmi ò sọ̀rọ̀. Àti ọba àti baálẹ̀ àtẹ̀yin aráàlú àtẹ̀yin ìyálóde, ìyálọ́jà, ìyá ní gbogbo ẹ̀, gbogbo ẹ̀yin political party, APC, PDP, PDP, LP, gbogbo yín ẹ kóra yín jọ. Ṣé ẹ ní protect? Torí ìlú Ìwéré Ilé ìbáyìí, gbogbo yín lè ṣe lẹ belong sí one political party or the other. Ṣé ẹ lè pariwo síta kẹ́ ẹ protect ara yín ni? Tó jẹ́ pé Ìgbòho kan lẹ̀ ń wá. Ìgbòho tó wà ní Germany, ẹ dẹ̀ rò pé Mrs. Rọ́pò àti jáde, á jẹ́ kó jáde, wọ́n ti mú sábẹ́. Láàrin Rọ́pò, mo like yín kú. I love you dànù dànù, màmí. Ọ̀rọ̀ra yìí ó wá jẹ́wọ́ náà nǹkan, ọ̀rọ̀ra gbé nǹkan ẹ̀ pé ẹ́ yàjẹ́ máa pata sí ẹ lẹ́nu, máa já tó bá ti gbọ́ Mrs. Rọ́pò máa já. Ẹ̀mọ́ ẹgbẹ́ jẹ́jẹ́ ni òun ò lọ sókè lọ títí bàbá gbọ́, máa já, máa já, máa já. Wọ́n máa ṣe bíi kátàràdà, wọ́n máa ṣe bíi Táíwò Akẹ́hìndé. Ẹ fi Ìgbòho lẹ̀, ń ṣayé orí ẹ̀, ó ń sinmi lọ́wọ́. Ẹ má pariwo sóòṣà létí o. Ẹ lọ sí Ìwéré Ilé. Ok, ẹ ṣé gan ni ẹ̀yin èèyàn mi. Ó yá, bóyá Amẹ́ríkà ló wà ní, bóyá Nàìjíríà ló wà, Turkey, Middle East, Europe, Asia, ó yá, dìde wá kó jẹ́ ká jọ pawọ́pọ̀ ká mú inú òòṣà dùn. Ajá tó lọ ilé ẹkùn tó bọ̀, ẹjẹ́ àkíkú ewu yìnyínyìnyín kẹ́ni ó ṣèmí yóò rẹ pé ìrìn àjò yẹn easy ni. Ìrìn àjò yìí ẹ ó lé púpọ̀ gan ni, ó lé púpọ̀. Ẹni orí yọ ló dilé. Èèyàn mélòó tó jọmọ Yorùbá bẹ́ẹ̀ tí wọ́n attack tó survive ẹ̀? Wọ́n lọ, wọ́n pa wọ́n téńté ni. Ẹ̀ Ọlọ́run wá jẹ́ kí tiẹ̀ ṣe bẹ́ẹ̀. Nǹkan tó kù tí ìwà tèmi lè ṣe ni pé ká dùn nínú, ká fẹ̀mí ìmoore hàn. Má ṣọ̀tẹ̀ o. Tó bá pè ẹ́ bọ́yẹ ń pè kiri pé má bá wọn dá sí, má lọ bẹ̀, má support ẹ̀, má ṣe kankan, ọlọ̀tẹ̀ ni wọn. Gbàgbé tó bá dórí social media, irọ́ náà pa. Gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko lẹ́yìn odi, anywhere, ibikíbi tó o bá wà, ó yá, máa bọ̀. Dortmund láyé wà. Láìpẹ́ láì jìnnà, a máa announce date. Gborí wọlé wá wò ṣà ẹni oríṣà tó dá, tó lọ lé ẹkùn, tó padà, tó tún mára, tó dúró, tí nǹkan kan yege lára ẹ̀. Ẹ wọ́n á kọ̀fẹ́ ẹ, kinní kan jẹ lọ́wọ́, ẹsẹ̀ ẹ ti kán, gbogbo ẹ̀ ni mo wá ń wò bí ìgbà tí èèyàn pàdé Jésù pé wọ́n kàn yín mọ́ gẹ́gẹ́ ń wo kinní tán fi kàn yín mọ́gi wá lẹ́yìn rí nǹkan kan. Irọ́ ni gbogbo ẹ̀. Ó bẹ́ látòrí fence lọ sí ìtọ́lá, ó fẹsẹ̀ kan náà láàyè. Aṣọ ìbàjẹ́ àsọdùn ni, kò lè yé wọn.
Ó yá, jẹ́ ká jọ pàdé, ká wá ṣe kí ni, ká mú inú ẹ̀ dùn, kára ẹ̀ yá gágágágágá. Èèyàn tó jẹ́ wípé ó ti máa jupá jusẹ̀ tó ń lọ káàkiri for more than 2 months, 2 years tó fi wà lójú kan, kí ló wá yẹ ká ṣe fún wọn? Bá tiẹ̀ léèyàn tó ń sọ fún ẹ pé má bá wọn dá sí, ṣó yẹ kí ìwọ náà ṣe bẹ́ẹ̀? Ìkànnì yẹn, ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀, kó dáa o, kó dáa o. Tẹ bá dé, ìyá ẹ máa pariwo tẹ bá ti ráwọn èèyàn, Ige Ige is all lies. Kí ló dé tẹ ṣe rí báyìí náà? Ẹ̀yin tèmi ní Jámánì, gbogbo ẹ̀yin tẹ bá love òòṣà, ọ̀rọ̀ Yorùbá Nation ní kọ́kọ́ lélẹ̀. Ìwọ tó jọmọ Yorùbá Nation tó ṣọ̀tẹ̀, ó yá, ìwọ dà, mo fẹ́ rí ẹ, gbogbo wa la máa wà ń bẹ̀. Ìwọ tó tiẹ̀ ṣe Yorùbá Nation, tó jọmọ Yorùbá àbójọmọ Yíbò, ó jẹ́ Ghanaian, ó jẹ́ Senegal, ó jẹ́ Cameroon, ó anywhere, ó yá. I dey tell you na now, my people, bros, my sisters dem, anywhere wey una dey for this whole wide world, Igboho don land for Germany o. We wan do welcome back party for am. And this one no be only Yoruba Nation campaigner. No, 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 no. If you be Yoruba Nation campaigner, you dey there na welcome. If you no be Yoruba Nation campaigner, e no matter. We just want make we make am happy. Over 2 years, e don dey one place like that. Dey, you know na, now no too yarn am. If you be Igbo, you be Senegal, you be Ghanaian, you be from Cameroon, anywhere you for come for this whole wide world, oya dey come Germany. Very, very soon we go show am, we go put am for social media. Make we come celebrate am. E no easy. Many people wey e go through wetin e go through, then they die. Many of them no come back life. E come come back life. They say make we no do. We go do. Support am with anything wey you get. Eh? Eh? Yes na. Yes na. Make we enter that day. Musician go dey, e go boku, everybody go dance and e go happy. A máa jó, a máa yọ̀, Ọlọ́run ọba ń gbọ́. Ìgbòho Òòṣà. Bá mi, mo fọ́ fún yín bàbá. Ó yá, ẹ bá mi kọ síbi comment section. Ìwéré ilé nídìí yín. Mo dánu dúró náà, kí lẹ ní mo fi? Ẹ ṣé ó lọ? Ọdún ó lọ.